أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Lẹ́yìn tí a ti kí Ọlọ́run, tá a ti tọrọ ìkẹ́ Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún olólùfẹ́ Ọlọ́run tó jùlọ ní Ànábì Muhammad, èyí tí ó jẹ́ pé nítorí rẹ̀ náà la fi jòkó láti lè wá gbọ́ ẹ̀kọ́ Olúwa, láti lè wá rí ìmọ̀nà Ọlọ́run láti bí ìgbésí ayé rẹ̀. Ọlọ́run má ṣe bá wa kẹ́, bá wa gẹ̀, fi wá sínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ rere, bá wa kẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, bá wa kẹ́ gbogbo àwọn afá wa, gbogbo olùgbìyànjú sójú ọ̀nà Ọlọ́run tí wọ́n ti lọ àtàwọn tó kù. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn lápapọ̀, àtàwọn òbí tó bí wa náà, àti gbogbo ẹ̀yin ẹni ire tẹ́ ń fẹ́ tiwa. Lẹ́yìn tí a ti dúpẹ́ fún Ọlọ́run, tá a ti tọrọ kẹ́ ìgẹ̀ fún Ànábì, tá a tọrọ fúnra wa náà, a máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run nínú ibi tí a bá ẹ̀kọ́ tí a ń kọ́ra wa lọ nínú síra Ànábì sallallahu alayhi wa sallam, ìtàn ìgbésí ayé Ànábì. Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, Ọlọ́run fi ṣe wá láǹfààní. Ní abẹ́ pé a fẹ́ máa tẹ̀síwájú, a tún rántí ṣàdúà fún àáfàá wa tí ó sílé tọ́lọ́run lọ, Sheikh Abdulgani Aboto. Ọlọ́run bá kẹ́ wọn, bá foríjì wọn, Ọlọ́run bá ṣe ikú ní ìsinmi fún wọn. Ọlá títóbi Ọlọ́run, láàánú Ọlọ́run, wọ́láyé ìgbà tí wọ́n kírun fún Ọlọ́run, wọ́láyé ìgbà tí wọ́n gbààwẹ̀ fún Ọlọ́run, wọ́láyé ìgbà tí wọ́n ṣe wàhálà fún Ọlọ́run, wáàsí àti gbogbo ìran oríṣiríṣi rere, kódò lè jẹ́ yìí táwa mọ̀ mọ̀ wọ́n kọ́ ni Ọlọ́run fẹ́ wò, kó jẹ́ yìí kan tí wọ́n fi tọ́jú ẹbí, kó jẹ́ yìí kan tí wọ́n fi parí ìjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú rere tí wọ́n ṣe, èyí tó pamọ́, èyí tó hàn. Ọlọ́run bá wa wò ó, bá wa fi kẹ́ wọn, bá wa wò ó, bá wa fi gẹ̀ wọ́n. Gbogbo tí wọ́n fi lé, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o, látòrí àwọn aya, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn ọmọ kéwú, àwọn jàmá, gbogbo olólùfẹ́. Ọlọ́run má fi lílọ wọn dà wọ́n láàmú. A fọkàn sí pé ṣẹ̀hídì ni wọ́n, ẹni tó kúkú ikú tí ò ní jẹ́yìn ó ṣèṣirò wájú Ọlọ́run. Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀. Má dà wọ́n láàmú nínú sàárè, má dà wọ́n láàmú tó bá dijọ́ kan yìí. Gbogbo nǹkan fi ilẹ̀ náà, má jẹ́ orí dà láàmú lẹ́yìn wọn. Gbogbo jàmá tí wọ́n fi ilẹ̀, gbogbo àdàbíyà lápapọ̀, gbogbo markaziya lápapọ̀, gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá lápapọ̀, la kíra wa pé a kú ara fẹ́ra kù, a kíra wa pé a kú ọ̀rọ̀ ènìyàn. Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo àtàsìkò tiwa náà bá tó, Ọlọ́run jẹ́ alátìbọ̀tán rí, jẹ́ akúlérí Islam, jẹ́ akúlérí imani, jẹ́ akúlérí ihsan. Ọlọ́run jẹ́ alátìbọ̀tán rí, ọlá títóbi Ọlọ́run. Jẹ́ wá rí agbẹ̀yìn tó ẹ̀yìn ṣe eré tí ó tún ẹ̀yìn tiwa náà ṣe. Ẹni tọ́lọ́run bá ní ó kú lérí Islam, òun ló kú re o. Tó bá kú lérí imani, òun ló kú re. Kódà bẹ́ẹ̀ mi èèyàn bá gùn láyé, tó lówó, tó lọ́lá, tọ́lọ́run bá fi Islam kẹ́ ẹ̀kọ́ láti bọ̀ tán, ta lọ́ láti bọ̀ tán? Òun lẹni tó bá kú sórí dáadáa. Ọlọ́run jẹ́ àánú rí bí kú sórí dáadáa, láti tóbi Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀. Ìtẹ̀síwájú níbi tí a bá kéwu adé, òun ni ọ̀rọ̀ bàbá tó bí Anabi sallallahu alayhi wa sallam, Abdullahi là ń sọ lọ́wọ́, tí àfọ́ olórin sọ pé wàhúwà ibnu Abdullahi Abdul Muttalib, abuhu wa Shaybatal Hamdi nusib, abuhu Amru Hashimun walijadu Abdu Manafi binu Qusay Zaidu ibnu Kilabin ay Hakimin ya ukhay, wa huwa ibnu Murrata buni Ka'b buni Lu'ay, wa huwa ibnu Ghalib ay buni Fihrin, wa huwa ibnu Malik ay buni Nadiri, wa abuhu Kinanatu ma Abraka, waliduhu Khuzaimatu bunu Mudirika, wa huwa ibnu Ilyasa ibni Mudara ibni Nizar ibni Ma'ad Lamira, Wa huwa ibnu Adnana wa ahlun nasabi qad ajma'u ilahuna fil kutubi wa ba'dahu khulfun kathirun jammu asahuhu hawahu hadha an-nazimu. Àfáà ní ẹbí anabi sallallahu alayhi wa sallam, àwọn tó bí, àwọn tí Olúwa ṣẹlẹ̀ látara wọn. Abdullah òun là kọ́kọ́ bàbá tó wà nítòsí, immediate father rẹ̀, orúkọ rẹ̀ ní Abdullah. Òun là ń sọ̀rọ̀ rẹ̀ níjó ní fúnra wa pé bó ní Abdullah nígbà tí wọ́n bí sáyé, tí bàbá tó bí Abdullah ìyẹn Abdul Muttalib, tá a sọ bọ́n ṣe bí Abdul Muttalib náà pé òun ni wọ́n bí sí Madina, tí àbúrò bàbá rẹ̀ Muttalib, Hashim ló bí Abdul Muttalib, òun la ní rí kọjá lọ ló fẹ́yàwó Madina, wọ́n bímọ fún síbẹ̀, ìyẹn Abdul Muttalib tá ló kọ rẹ̀ gẹ́gẹ́ Hamdu ní jẹ́ Sheibatul Hamd. Wọ́n bí sí Madina. Nígbà tí wọ́n bí Abdul Muttalib sí Madina tó padà dèrò Maka, òun ló bí Abdullah. Òun ló fẹ́ fi Abdullah bàbá Nabi ló fẹ́ fi nígbà tó ti ṣe nadhiru fọlọ́hún, ó jẹ́jẹ́ fọlọ́hún pé tọ́lọ́hún bá ní kọ́ mọ́ òun ó pé mẹ́wàá òun ó pa kan. Abdullahi ni ẹ̀jẹ̀ yẹn mú. Wọ́n gbìyànjú gbìyànjú gbìyànjú, orí Abdullahi náà ní jámọ́ àpìtàn bó ṣe jẹ́ fúnra wa, tó fi wá di pé blood money, èèyàn dáràn ọlẹ́jẹ̀ lọ́rùn, ó fẹ́ sanwó tanràn ní tí wọ́n ní ọlọ́ọ̀ wá wá, wọ́n ní ọlọ́ọ̀ wá ra nǹkan mi 100 wá. Èyí tá a sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ń wọ́ tí ń tó wọ 100, almost 100 million, torí ra nǹkan mi wọ́n owó Lárúbáwá nù. Àfihàn pìtàn gbígbèsè ayé Abdullahi ṣe rí. Ìgbà tó wá di Abdullahi dẹni ọkùnrin, Abdul Muttalibi kò ṣe méní méjì láti lè ṣúgbà ìmọ́lẹ̀ anabi sallallahu alayhi wa sallam. Ṣé wọn ò sì mọ̀ pé ìmọ́lẹ̀ kan bẹ lára ẹ̀? Àmọ́ nígbà tọ́lọ́run fẹ́ sọ anabi, tá anabi sallallahu alayhi wa sallam sì sọ fún wa nù hadithi kan pé wọ́n bí mi látara ṣìnà rí. Gbogbo àwọn tó ṣẹ̀mí lẹ̀ látòrí anabi Adam aleyhi salatu wa salam, bẹ́ẹ̀ bí òun ṣe ń bọ̀, òun ò kọjá lára ṣìnà. Ní pé bàbá àwọn àtìyá àwọn kan at any point in time wọ́n á jọ láṣẹṣepọ̀, kò wá sí igi, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó wá doyún, oyún lòun wá bá dé ara bàbá kan tó tún padà bí òun, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Tí anabi sallallahu alaihi wasallam ní kharajtu min nikahin walam akhruju min sifah, òun ò jáde nù gbogbo bí tóun generation wọn láti rí anabi Adama, nikah lòun bá bọ̀, wọ́n ń so igi kan tó bí òun ni. Òun ò bá pé wọ́n ṣèṣì fúnra wọn lóyún lọ́wọ́ àdọ́mọ, ọmọ òun ló padà wá bí lágbájá, kò ṣẹlẹ̀ sọ, òun ò gbàbẹ̀ kọjá, òun ò gbanú ìdọ̀tí kọjá sallallahu alayhi wa sallam. Ìyẹn já mọ́ bí ìpìlẹ̀ anabi sallallahu alayhi wa sallam bó ṣe mọ́ tó. Ọlọ́run fọ ìpìlẹ̀ rẹ̀ mọ́. Ọlọ́run kì í ṣàdúrà tí yẹn máa ṣe ń wò yín pé Ọlọ́run má ṣà fọ ìpìlẹ̀ tiwa náà mọ́. Ìpìlẹ̀ tó bá wá lé ayé ò ti bá wa ná. Kọ́lọ́run fọwọ́ mọ́ lókù, kó sì fọ àwọn ọmọ tó wọ́n tí wọ́n náà máa bí, àwọn zùríyà rẹ̀, kó sì wọ́n lẹ́ni mímọ́. Ọlọ́run bá ṣìkẹ́ bá ṣìkẹ́ fún anabi sallallahu alayhi wa sallam. Abdullah ó wá bàlágà, ó ti dọmọ ọkùnrin. Bàbá rẹ̀ wá jẹ́ ọpẹ́, ìyẹn Abdul Muttalibi, bàbá rẹ̀ ò jẹ́ ọpẹ́. Wáàsí nìyẹn fún gbogbo ẹ̀yin òbí. Ẹ mọ̀ tọ́lọ̀ ń tọ́jú sí ara àwọn ọmọ tẹ́ ń bí àìmọ̀. Ẹ a fẹ́ kí wọ́n parí yunifásitì, tó bá dẹ̀ parí tán a fẹ́ kó ṣe masters, àwa fẹ́ kó níṣẹ́ lọ́wọ́. Ṣé Nàìjíríà tí ò tiẹ̀ promise ẹnìkankan níṣẹ́ yìí? Tẹ́ẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn parí yunifásitì, wọn ò mọ̀gbà táwọn ò ríṣẹ́. Nísìnyí wọn ò mọ̀gbà táwọn parí yunifásitì gan, pẹ̀lú dúró strike àtàìlétò tíjọba àlùwò bá wa fètò tó yanjú sí gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí. Àwọn ọmọ sì ní nature ń béèrè ẹ̀tọ́ tiẹ̀ lọ́wọ́ wọn, àtobìnrin nu wọn, àtọkùnrin nu wọn. Bó lẹ ṣe fẹ́ jájúmọ́ wọn, jájúmọ́ wọn kí ẹ ń gbọ́dọ̀ gbọ́rọ̀ obìnrin lẹ́nu rẹ nísìn, ń láti parí masters rẹ ná, ń láti parí kíní kan rẹ ná, ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ wá wáṣẹ́, tó bá ti wá settle, ó wá marry, ò ní lè mọ depend lórí àwa parent rẹ. Kò sóbi tí ò ní fẹ́ kọ́mọ wọn ó lè dá dúró tòótọ́. Kò ní fẹ́ kọ́mọ wọn marry tán kó tún máa wá gbowó oúnjẹ, kò túmọ̀ nǹkan rí. Kò ní fẹ́ kí ọmọ wọn lóbìnrin kó lọ lé ọkọ tán kó tún máa wá complain pọ̀pọ̀ wọn ò rówó oúnjẹ fi ilẹ̀, kó tún já àwọn òbí náà wọ́n tún máa support wọn. Kò sóbi tí máa ń wùn bẹ́ẹ̀. Ìyẹn lè gbìyànjú fọ́mọ lórí orientation pé dákun gbìyànjú, mọ́ ṣe ranù, mọ́ ṣe kankan. Ìyẹn lè ṣe é tòótọ́, àmì mọ̀ jẹ́ àfà lè débi tí a kó ìnira bá àwọn ọmọ wọ̀nyẹn, àbí táwa jẹ́ wọ́n máa ṣe tí wọn ò fẹ́ ṣe.
Tá a mọ̀ jí wọn ṣe ń tọ́lọ́run, torí pé iṣẹ́ rí ìmọ́lẹ̀ àmọ́ wà lára àwọn ọmọ tí Olúwa tọ́jú, tó yẹ pé èrè tó bí mi fẹ́ jẹ kì í ṣàrọ̀ ọmọ lọ́wọ́. Èrè tá a fẹ́ jẹ lára ọmọ tọ́lọ́run fẹ́ fi kí wa kú iṣẹ́ lọ́jọ́ ogbó wa, ó lè má jára àwọn ọmọ immediate children tó bí, ó lè jára ọmọ ọmọ, ó lè jára ọmọ ọmọ lọ́wọ́. Tó yẹ pé ọmọ tí wọ́n bí yẹn, àwọn ọmọ táwọn bá bí, àwọn ni wọ́n tọ́jú rẹ̀, àwọn ni ó dolówó, ni ó dọlọ́lá, tí wọ́n máa tọ́jú grandfather wọn, àti yóò máa tọ́jú bàbá, yóò máa tọ́jú grandfather, yóò máa tọ́jú gbogbo ẹbí. Ó lè jẹ́ bọ́lọ̀ ti tó tiẹ̀ nù. Tó bá dọmọ rẹ̀ láàmú nípasẹ̀ marriage, àtọ̀ tó yẹ kó gbé síbi tó dáa, tó yẹ kó lójútùú, tó fọ́ọ̀sì ẹ̀ pẹ̀lú kí kò tí ìyá kò tí ì ṣe kinní kan, àbómọ́bìnrin tó wọ́n wálé oní rárá, ẹnìkan ló gbọ́dọ̀ fẹ́, ọmọ ọ̀rẹ́ rẹ̀ kan ní ọwá fìtínà ẹ̀, fìtínà ẹ̀, fìtínà ẹ̀, débi tó padà lọ́ọ́ da àtọ̀ yẹn síbi kan. Ìmọ́lẹ̀ tí ó bá wọnú ilé yín, ẹ ti gbé, ẹ ti gbé tọrọ, ẹ ti dànù. Àti gbogbo bẹ́ẹ̀ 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 lọ. Wáàsí ni fòbí, wáàsí náà ni fọ́mọ náà. Ní tó ṣẹlẹ̀ sí Abdullahi bàbá tó bí anabi sallallahu alayhi wa sallam. A ti sọ ìpìlẹ̀ àti nature àwọn ìtàn yìí láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀pẹ̀. Kẹ́nìkan mọ̀ ní ẹ̀ ṣó lálàáfíà, ṣé ò lálàáfíà, bó ní nature ń tán pè ní ìtàn síra ṣe máa ń rí. Àti ṣàlàyé, àfọ onítẹ̀rà náà ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ ń pé àjùmọ̀ wọn máa kọ́ táwọn alùsíyárì bá kójọ lòun máa kójọ. Wà ń yẹ kó kọ́sọ́ hàmínhù ẹ àbí wàá tùbírí yẹn rántí wọ́n ti wí máa ń pé tó bá yẹ sí pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ọba lálàáfíà wọ́n sọ, tó bá yẹ sí pé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn ọba rárí dájú, àwọn tún fi síbẹ̀ náà. Tọ́ra àwọn wọ̀nyẹn náà lọ ṣarajọ ló jẹ́ kí sórí anabi sallallahu alayhi wa sallam ó dodindi, tí ó dẹ̀ ṣe é dànù, kò sì ṣe é gbé. Èèyàn lè sọ pé èèyàn fẹ́ mú gbàdúrà àbí èèyàn fẹ́ mú dájọ́, àmọ́ àmọ́ mú wá síbẹ̀. Abdullahi baba tó bí anabi sallallahu alayhi wa sallam, Abdul Muttalib, nígbà tó ti rí kó dẹni ọkùnrin, ó wáyàwó fún. Kí ló fà táwọn àgbàlagbà àgbà náà máa fi wáyàwó, àti àwọn àgbàlagbà tó sì ti wá yìí gan tẹ́ fi máa ń ní interest àti wáyàwó fọmọ? Nígbà míì kì í ṣe pé nítorí personal interest ń pé ọmọ ọ̀rẹ́ mi mo fẹ́ kó fẹ́, ọ̀rẹ́ mi ń ajá wa tí wàá parí ẹ̀, àbájọ ń bọ̀ láti kékeré, afẹ́ kájọṣepọ̀ wa ó dán, nítorí àǹfààní ara tí yín lẹ fẹ́ fi fọ́ọ̀sì àwọn ọmọ. Aburú lélẹ́yìn fẹ́yìn òbí tẹ́ bá ń dánrú ẹ̀ wò. Lágbájá òun tìjú mi ni, ó sì lóun fẹ́ kí ọmọ òun fẹ́ ọmọ mi, ìmọ̀ bí n ṣe sọ fún un pé rárá, aburú gbogbo àwọn eléyìí. Àmọ́ nígbà míì òbí tí ń bá ń bímọ, tọmọ bá ti ń dàgbà, ọmọkùnrin ní àbọ̀mọbìnrin, ẹ̀rù bíbá àtàyà jíjá pé ha, ta làwọn ọmọ yìí ọ̀fẹ́ tí mo fi ní ṣiṣẹ́, ìbẹ̀rù àtàánú náà ní dà láàmú. Kò sóbi tí ó fẹ́ kọ́mọ wọn má rí kọ́ máa lọ lù nílé ọkọ tó bá wà, àbí kọ́ máa kó máa rí ìṣòro ńbẹ. Ibi tójú ọmọ òde lè ládé, ojú òbí a máa ládé bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìrírí ayé àti experience. Wọ́n máa wá dọ́gbọ́n pé ah, sí lágbájá òun wọn ni, àbí kán kán ríbi kan kán rò pé ibẹ̀ oore wà ńbẹ̀, kán máa dọ́gbọ́n tarí ọmọ sọ́nà ibẹ̀ kí wọ́n lè wọ́nra wọn. A máa ṣẹlẹ̀. Àwọn àgbàlagbà àgbà náà àtàwọn tí jọ̀ǹjọ̀ǹ yẹn, àwọn ni wọ́n máa sáré pé jẹ́ ń ṣètò àkọ́kọ́ fẹ́ ọmọ mi o, èmi ní bá a ṣètò, nítorí àkọ́kọ́ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gé mọ́ta ló ta kí ni interest òun, kí lòun fẹ́ lára obìnrin ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Àmọ́ ṣe bá ti gbọ́n ni tá a bá ti lọ léèwé, ọ̀pọ̀lọpọ̀ gba ẹ̀gbọ́n á ti má rí tán ká tó pé ah, ọ̀dà pé ìyẹn understand kí ni n fẹ́ gan níjọ́ tí mo fẹ́ má rí. Yìí tí mo yá àwọn àgbàlagbà táwọn ti lé experience làwọn jẹ́ ń bọ̀ wá ní tó ṣe déédéé rẹ̀, ní tó bí à ń fọmọ lọ́kọ fọmọ ní ayanu pé jẹ́ ń bọ̀ wá ní tí ó ṣe déédéé rẹ̀. Irú ẹ̀ náà l'Abdul Muttalib wá ṣe fún Abdullah ọba wáyàwó. Ìjọ tó mú lẹ́yìn tó ní tẹ̀lé mi ká lọ, ó ní tẹ̀lé mi ká lọ, ó mú lọ sínú mọ̀lẹ́bí Bani Zuhra, mọ̀lẹ́bí tí Aminatu ìyá anabi sallallahu alayhi wa sallam, mọ̀lẹ́bí wọn bẹ̀ ló mú ká lọ ńjọ́ náà. Wọ́n ní wọ́n ń lọ lọ́nà, wọ́n pàdé arábìnrin kan tí ń jẹ́ ọmọ ìyá fún Waraka ọmọ Naufal. Arábìnrin yẹn látọ̀dọ̀ Waraka ọmọ Naufal. Waraka ọmọ Naufal jẹ́ àwọn kan pè ní Yehudi, àwọn kan pè ní Kristẹni, tí ń gbé Mọ́kà, kì í ṣọmọ Mọ́kà nípìlẹ̀, àmọ́ àwọn kan sì lọ́mọ Mọ́kà náà ní nípìlẹ̀, ń pé ọlọ́gba ẹ̀sìn wá láti bòmí ni, àwọn kan sì ní kì í ṣaráàlú. Gbogbo bá sì jẹ́ inú Mọ́kà ní gbé, àmọ́ kò ṣẹ̀sìn ẹbọ, ẹ̀sìn Kristẹni ní í ṣe, àwọn kan sì ní ẹ̀sìn Júù ní í ṣe. Ọ̀sàmọ̀wé ẹ̀sìn àwọn oníwèé tó ti ṣáájú tẹ́tẹ̀ láwọn ànábì kan ṣáájú rí ni. Wọ́n á ló ti ní nínú ntí máa ń wí pé Ọlọ́run gba ànábì kan dìde Mọ́kà yìí. Àwọn ti rí nínú àkọọ́lẹ̀ ẹ̀sìn táwọn ń ṣe pé ànábì kan bẹ tí ó dìde ní Mọ́kà yìí. Ó dẹ̀ ti tásìkò tí yóò dìde tí wọ́n bí, àsìkò rẹ̀ ti súnmọ́ dẹ̀dẹ̀. Àpẹẹrẹ ó ti rà pẹ̀rẹ̀, ó wá ń sọ fún sísítà rẹ̀, ukhtu rẹ̀, ọmọ yẹ ẹ̀ pé àsìkò tí wọ́n gbé ànábì yẹn dìde tí wọ́n bí ní Mẹ́kà yìí ti tó. Àpẹẹrẹ báyìí sì lẹ́ẹ̀rí lára bàbá tí ó bá bí, àpẹẹrẹ báyìí, àpẹẹrẹ báyìí. Arábìnrin yẹn tí wọ́n ti sọ àpẹẹrẹ fún lọ́ba arápẹẹrẹ yẹn lára bàbá anabi sallallahu alayhi wa sallam. Ọjẹ́jọ́ tí Abdul Muttalibi mú Abdullahi bàbá anabi lẹ́yìn pé ká lọ, mo fẹ́ mú ọ débì kan, tí wọ́n mú un lọ fún un lóbìnrin. Ẹ̀yìn ni wọ́n mú dání tán mú un lọ lóbìnrin yẹn pàdé ẹ̀ Abdullahi. Gbogbo òròyìn tí Warakatu ọmọ Nawfali gbé kalẹ̀ pé á rí lára ẹni tí ó bá bí anabi Muhammad sallallahu alayhi wa sallam, orí ìròyìn yẹn lára Abdullahi. Abdullahi ti ń lọ, ló bá sọ fún un pé ṣé bí wọ́n ní agbọ́nù tán yìí pé ńgbà tó wà ń kékeré, rànkúnmi 100 ni wọ́n fi ra ẹ̀mí rẹ̀ padà. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mo ṣe tán nísìn láti fún ọ ní rànkúnmi 100, gbogbo ń tó bá fẹ́. Kóbìnrin ó sọ, obìnrin tó rẹwà kó sọ fọkùnrin pé mo ready láti fún ọ ní ₦100 million pẹ̀lú value rẹ̀ lénìí, mo ready láti fún ọ ní ₦300 million, ní youth tó ṣẹ̀ṣẹ̀ parí yunifásitì tí ò tí ì ríṣẹ́, tí ń di laptop mọ́yà káàkiri, tí ò tí ì mọ bí ó ti kọ́ CV rẹ̀ gan. Irú youth tó wà nírú stage yẹn kọ́ wá aróbìnrin tó dáa, tó lẹ́bí, tó níran, tó lówó, tó wá ready láti fund ẹ̀ pé kàn bá mi láṣepọ̀ ẹ̀kan péré, àṣepọ̀ lásán ni o, ẹ̀kan péré, tó bá ti bá mi láṣepọ̀ tán, lọ́ọ́ fẹ́ ni tó bá wọ̀n. Ṣe rí i pé àdánwò ńláńlá ni tó wà tempting. Ó wá sọ bẹ́ẹ̀ fún baba anabi sallallahu alayhi wa sallam nígbà tí ń tẹ̀lé baba rẹ̀ jáde lọ́wọ́. Ó lóun ń bọ̀ wá náà, òun ń bọ̀ wá náà, òun ń bọ̀ wá náà, sáré pé òun tẹ̀lé baba àwọn lọ́bì kan. Ibi wọ́n dé ńjọ́ náà, ó jẹ́ lé àwọn mọ̀lẹ́bí ìyá anabi sallallahu alayhi wa sallam, Amina. Níbẹ̀ ni baba tó bí Abdallah yẹn, Abdul Muttalib, ló ti lọ so igi lẹ́ẹ̀kan náà ń bẹ̀ pé lágbájá ọmọ lágbájá, ẹ mo fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ yín, mo fẹ́ fi fún ọmọ mi yìí. Ọmọ wa wo lẹ fẹ́ fẹ́? Amina tù yìí náà ni. Tá Amina sì ń jẹ́ kan nínú àwọn obìnrin tó rẹwà, tó já ṣáájú láwùjọ àwọn ẹgbẹ́ rẹ̀ ní Mọ́kà ńgbà náà. Ìjọ náà ni wọ́n so igi kan tó kúrò lérí ìjókòó. Wọ́n so igi náà lẹ́ẹ̀kan náà pé àbábà mi ẹ̀ bá mi so eléyìí tẹ́lẹ̀ àti so náà nù, ó ti di síso. Nígbà wọ́n sì so tán, wọ́n ní ayọ̀ǹda fẹ́yìn méjèèjì, ẹ lọ ṣe honeymoon, ẹ lọ gbádùn ara yín. Nígbà tó ti dà láàlẹ́ ara wọn, Abdullahi bàbá tó bí anabi sallallahu alayhi wa sallam ìjọ náà lọ wọlé tọ̀ Amina, ìyá anabi sallallahu alayhi wa sallam, ìyá tó bí anabi sallallahu alayhi wa sallam. Àjọṣepọ̀ àkọ́kọ́ tí wọ́n jọ ṣe rí òun náà lọ́lọ́run fa àlùbáríkà sí, ó doyún lẹ́ẹ̀kan náà nítorí nǹkan wá ṣe láyé nù. Àwọn méjèèjì, assignment wọn nínú ayé ń pé ẹ̀yin o, ntẹ́yìn ó ṣe láyé ni pé ẹbí Muhammadu. Assignment àkọ́kọ́ oorun tán jọ sùn papọ̀, òun náà ló doyún. Wọn nídìí àti sùn pẹ́ méjì gan, wọ́n sùn papọ̀, ó dẹ Ọlọ́run dẹ fàlùbáríkà sí. Ṣe rí kété tó ṣe tán tó kúrò ńbẹ̀ tí ó padà fúnra ẹ̀ lọ́wọ́ obìnrin jó ní ìlọ, obìnrin tí ń dà á láàmú, tá a sọ pé òun ni sísítà Warakatu ọmọ Naufali, tí ń pè é pé mo ready láti fún ọ ní gbogbo tó bá fẹ́ nínú owó, rànkúnmí 100 tán náà fẹ̀rẹ̀ mí rẹ̀ ń jọ, mo fẹ́ fún ọ ní rànkúnmí tí ó lé ní 100, àmọ́ ṣàsùnmọ́ mi lẹ́ẹ̀kan. Ọ wá wá lọ padà pé bó ní kíní tó sọ ní jóni náà mo bá wá pé bó láṣẹ wọ́n lé ilẹ̀ bẹ́ẹ̀ ni o, mo wà lọ bẹ́ẹ̀. Wọ́n lóbìnrin yẹn sọ fún un pé kí ni mo sọ pé àṣẹ kíní tó ní pé àṣẹ ń pé ẹ̀kan òun náà ni pé ó sì fún mi lówó tọ́pọ̀ òun ní kò bá lìdí mọ́. Mo rí nǹkan kan lára rẹ̀ ń jọ yẹn ni, ní tí mo rí lára rẹ̀ ò sí lára rẹ̀ mọ́ nísìnyí mọ́ bó ti jẹ́. Ìyẹn ni pé ìmọ́lẹ̀ kan ní ń bẹ lára Abdullahi baba anabi sallallahu alayhi wa sallam tárábìnrin yẹn fẹ́ gbà nígbà tó ti rí i pé wọ́n ní ó ti kù díẹ̀ tí wọ́n bí Muhammadu sáyé. Àìmọye ọmọ míì ní ọba jọmọ alálùbáríkà, ní ọba jọmọ olókìkí, kọba jọmọ ológo sínú ẹbí yín, ẹ ti gbé e tọrọ látara àṣekúṣe, ẹ ti dà á síbòmíì, ẹ ti ṣẹ́ mọ́yún dànù. Ìyẹn jẹ́ wàásí fún gbogbo yúùtì tí ara rẹ̀ ọba lẹ̀ tí ń kàn káàkiri pé ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe, nítorí bàbá anabi sallallahu alayhi wa sallam òun náà kò mọ tí wọ́n tọ́jú sára òun, pé òjíṣẹ́ ńlá anabi sallallahu alayhi wa sallam tí ìmọ́lẹ̀ rẹ̀ ó tàn káàkiri gbogbo ayé ń bẹ lábẹ́ òun kọ́mọ̀. Òun náà fẹ́ ṣọ̀dọ́, òun náà fẹ́ ṣe bí ẹgbẹ́ ṣe ń ṣe. Arábìnrin náà ni wọ́n á sọ fún un pé ń pín bẹ́ lára rẹ̀ ò sí ń bẹ̀ mọ́, kò sí ń bẹ̀ mọ́, kò request tí mo make your valid mọ́. Kọlọ́mbà kí anabi sallallahu alayhi wa sallam. Abdullahi ni bàbá ẹ̀. Wọn lọ Abdullahi ń jọ́ náà ń jẹ́ age rẹ̀ ń jẹ́ 25. Àwọn kan ní age rẹ̀ ń jẹ́ 18 nígbà tó marry Tó fẹ́ ìyá Anabi sallallahu alayhi wa sallam, early marriage ni wọ́n ṣe, wọ́n jẹ́ ọpẹ́. Nígbà tí ò sí yunifásitì, wọ́n wulẹ̀ sọ pé kọ́ mọ́ parí yunifásitì kan náà. Assignment tó wá ṣe láyé, wọ́n tètè jí orí ṣe. Ẹ̀yin òbí tọ́lọ́run bá kẹ́, tọ́lọ́run bá fún lówó, tó bá fún yín, tó bá ṣínà fún yín, ẹ ràn àwọn ọmọ yín lọ́wọ́. Investment lọ́mọ tòótọ́, àmọ́ ẹ má gbójúlé ní gbójúlé pé ọmọ bá ti pé 30 gbọdọ̀ tí mọ́ mówó wálé. Tọ́lọ́run bá kẹ́ yín, tó bá ṣàánú yín, kò sí ní tó burú bí kẹ́ ẹ fund ọmọ yín, kẹ́ ẹ náwó lé lérí tí ó fi dọjú ogbó tẹ́ fi fàyè lẹ̀. Ẹ fẹ́ jẹ wọn mọ́ o, pé ẹ kọ́kọ́ ọmọ náà mọ́ mú nǹkan wá o, àmọ́ ẹ má jòkó tí ń jòkó bí ìgbà pé business ló ń jẹ ọmọ. Èmi ti rán ọ lọ léèwé, ìwọ náà gbọ́dọ̀ wá ṣe nǹkan báyìí padà. Ṣe pé lu èbó nísìnyí, ayé ti burú ń bẹ̀ débi pé a ti rí bàbá tí ń fi lé rent fọmọ ẹ̀ nílùú òyìnbó. Àwọn òyìnbó tí ń fi lé rent fọmọ bíbí inú rẹ̀ pé ó ti kọjá 18, so tó bá mú ẹ fẹ́ gbénu ilé mi, ó gbọ́dọ̀ sanwó nítorí mi náà ń san mọ́gẹ́jì. Ọmọ mà wá sanwó rent fún bàbá ẹ̀. Ẹ gbàgbé ìlú òyìnbó, ilẹ̀ Yorùbá kódà àfa àti ọmọ rẹ̀ gẹ́gẹ́ sanwó náà yóò sanwó, wọ́n jọ ń pín san ni ọmọ bíbí inú rẹ̀ ńlẹ̀ Yorùbá kan yìí náà. Ẹ má jẹ́ aṣọ ọmọ di investment. A lè fi kọ́ ọmọ wa, a lè fi train ọmọ bí ó ṣe tètè mọ shoulder responsibility, à ń train ẹ̀ lásán ni. Àmọ́ ká wá bá ahun débi pé àwọn kà tí mo ti san án lọ lé ìwé, tí mo ti rán ọ lọ lé kí n tún máa náwó dìwò yìí, rárá o. Wọn náà lọ sort ara ẹ̀ out. Tọ́lọ́run bá kẹ́wọ̀ gẹ́gẹ́ bí òbí, tó bá kẹ́ alibarika ni kó náwó lérí ọmọ tó fi kú, alibarika ni. So ìyẹn jẹ́ wáàsí. Bàbá anabi sallallahu alaihi wasallam Abdullahi, bàbá tó bí òun náà ni Abdul Muttalib, gẹ́gẹ́ bá fọlọ́run yìí ṣe tó òun la ni wọ́n bí sí Madina. Bàbá tó bí òun náà tó bí sí Madina, òun ni Hashim. Tí jádù tó tún bí bàbá tó bí Hashim náà ń jẹ́ Abdul Manaf. Bàbá tó bí òun náà ń jẹ́ Qusay ibn Zaid. Zaid náà wọ́n ń pè ní Kilab. Qusayyu ní, sọ́rí, Qusayyu ní ń jẹ́ Zaidu. Àbá tó wá bí òun ní ń jẹ́ Kilab. Kilab yẹn mọ̀ wọ́n dà pé wọ́n ṣe sọmọ ní Kilab. Ajá ní ń jẹ́ Kilab, plural ajá, àwọn ajá tó pọ̀. Kánú bàbá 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 anabi ní ń jẹ́ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Wọ́n ní tó jẹ́ ọmọ jẹ́ bẹ́ẹ̀ ni pé ọmọ dẹdẹ ọlọ́dẹ ni, ó sì lájá tó pọ̀ tí máa lò fọdẹ ni wọ́n fi ń pè ní Kilab, Kilab, Kilab. Yẹn pé bàbá alájá, bàbá alájá, ó padà wá di Kilab. So kánú bàbá bàbá anabi òkò tó jẹ́rìí nù pé Qusayyu ọmọ Kilab. Kilab wọ́n ní nítorí pé ó lájá tó pọ̀ tí máa sìn. Àwọn kan sì ní lárúbá láìkì kan máa sọmọ níbi kìnìún. Ẹ rí i pé ọba kan jẹ́ Saudi ń jẹ́ òní ìtàn pè ní Fahd. So ẹranko abìjà ní jẹ́ Fahd. Bẹ́ẹ̀ ni ẹ máa rí Asad, bàbá tó bí èyí tí ń bẹ ní Syria nísìn, Basharul Asad, bàbá tó bí Asad kìnìún ní jẹ́ bẹ́ẹ̀, lion. Àwọn orúkọ bẹ́ẹ̀ lárúbá láìkì ẹ̀. Kí làwọn fi ń sọ ọmọ bẹ́ẹ̀ ni pé àwọn gbà pé tó bá jẹ́ ọmọlábí tí èṣe rú, ó kọ tẹ̀sán, ó kọ tí ọmọ dẹ́rù bọ̀tá ni. Ṣe ń pé jagunjagun ni wọ́n, ìgbésí ayé wọn bí ogun, bí wàhálà. So wọn á sọmọ ní kìnìún, sọmọ ní kódà Ali ọmọ Abi Talib radiyallahu ta'ala anhu, ìgbà tó kọ́kọ́ bímọ àkọ́bí rẹ̀ tó sọ fún anabi, anabi ó kọ́ wo ló fẹ́ sọ? Ah, harbu ni mo fẹ́ sọ, ogun, ogun ló fẹ́ sọ ọmọ pé ogun tó rà á lè láìkí ogun, ó dẹ̀ jẹ́ akíkanjú. Anabi ni ah, wọ́n sọmọ lógun, ogun yìí ṣe nǹkan rí, ogun ọ̀dà bí ọkà kọ̀dà bí yán. Sọmọ ní Hasan, sọ ní oore nàfi sọ ní Hasan, oore, ìdùnnú. Àbíta lè tú Hasan sípò ẹni tó rẹwà, ẹni tó dáa, like orúkọ títúmọ̀ rẹ̀ dáa lànàbí sàlámù select fún wọn. So Lárúbáwá ń torí akíntánjẹ́ sọmọ ní kìnìún, sọmọ ní ó fà tán máa lo orúkọ àwọn ẹranko nígbà míì fi sọmọ. Tán bá sì lẹ́rú bí ká máa sọ ẹrú ní Rabah, àwọn orúkọ tí orúkọ tó wà optimistic ń pé èrè, àánú, ìdùnnú, wọ́n máa sọ ẹrú wọn bẹ́ẹ̀. Àmọ́ tó bá jọmọ gẹ́gẹ́, wọ́n sọ lórúkọ akin, wọ́n dàbí pé kó lè ṣayé akin ni bàbá ìkànnì àwọn bàbá tó bí ànábì nù. Ẹ orúkọ rẹ̀ gẹ́gẹ́ Hakimu ni, àmọ́ kìláàbù kìláàbù lára ayé ń pè é. Àfáàtún ní bàbá tó bí òun náà, òun ni Murrata ibn Ka'b. Murra ni ó bí Kìláàbù. Ẹni tó bí Murra ń jẹ́ Ka'b, ẹni tó bí Ka'b ń jẹ́ Lu'ay, ẹni tó bí Lu'ay ń jẹ́ Ghalib, ẹni tó bí Ghalib ń jẹ́ Fihr. Ìyẹn náà ń jọmọ fún Malik, tóun náà ń jọmọ fún Nadir, tí òun náà ń jọmọ fún Kinana, tí òun náà ń jẹ́ ọmọ fún Khuzaima. Khuzaima ń jọmọ fún Mudrika, Mudrika ń jọmọ fún Ilyas.
Ilyas ń jọmọ fún Mudar, Mudar ń jọmọ fún Nizar, Nizar ń jọmọ fún Ma'ad. Ma'adu ń jẹ́ ẹni táwa ń pè ní Ma'adu, òun ni Adnan. Adnan, ibi tí ẹbí ànábì parí sí ní ìtò lójútujú ni. Tá a bá ti tó dérí Adnan, tá ànábì sàlám fún rẹ̀ bá torúkọ ẹbí rẹ̀, a máa tó dókè lọ́dọ̀ Adnan. Ìgbà míì kì í tó bẹ́ẹ̀. Àmọ́ wọn lànàbì sàlám sọ pé gbogbo àwọn tán bá tún láwọn ń to orúkọ ẹbí mi látòkè láti rí Adnan sókè, irọ́ wọn ń pa. Àrí hadisi ní bó tiẹ̀ jẹ́ pọ̀lẹ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àfa Ìsìlámù dó lórí ẹ̀, bíi Ibn Abbas, bú ìyàwó Aisha, pé kàdábà nasabuna, gbogbo àwọn tán bá láwọn mọ orúkọ ẹbí, torí orúkọ generation mélòó ló lè mọ̀ nínú bàbá tó bí ọ? Ẹ kí a bá ti ń ka bàbá bàbá bá ti ka bíi mẹ́fà nísìnyí, kálukú ọ̀mọ́ mọ́. A bá ti bá a dérì kẹfà, àyè mọ̀ mọ́. So tí wọ́n náà bá ka tiẹ̀, bóyá o mọ̀ jù, bóyá o mọ̀ mẹ́wàá, tí wọ́n bá ti ń gòkè lọ, irọ́ ọmọ wọ̀bẹ̀, torí yọ mọ ẹ mọ kan àwọn àsìkò táwọn èèyàn wọn kì í document ìtàn gbà náà. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán fira wọn tì sí ẹbí anabi sallallahu alayhi wa sallam lénìí, tí wọ́n ní mọ̀lẹ́bí anabi ni, ṣẹ̀rífù ni, mọ̀lẹ́bí anabi ni, tí wọ́n dẹ̀ máa ń lọ ní àwọn document kan lọ́wọ́. Kódà ẹlòmíì máa ń ní proof, wọ́n ní document lọ́wọ́ tán máa fi proof ẹ̀ pé bàbá tó bí mi ni, bàbá tó bí bàbá mi ni, bàbá tó bí bàbá bàbá mi, títí dórí ànábì bẹ́ẹ̀ yóò ní, wọ́n ní document yẹ. Fraud pọ̀ ń bẹ gan-an, fraud pọ̀ ń bẹ gan-an, torí pé ńgbà tó dá àwọn àsìkò kan lásìkò dáwọ́lá Osmaniya ní Ottoman Empire, tí corruption tó ti wọnú ìdarí ètò Ìsìláàmù ti lágbára jù ńgbà náà, àwọn tán bá jẹ́ mọ̀lẹ́bí ànábì, wọ́n ní àwọn privilege kan tí wọ́n ń fún wọn, wọ́n dẹ̀ láwọn benefit kan tán máa ń gbà lọ́dọ̀ ìjọba. Àwọn ẹ̀tọ́ kan bẹ tán fún wọn tí àtàwọn àpọ́nlé yẹn gan pọ̀. Tó yẹ ta ní ọ̀rọ̀ ta ló ta ní òrì ẹbí ànábì, ta ní ọ̀rọ̀ ọmọ ọmọ ànábì sàlám tí ò ní pọ́nlé, ṣé wọ́n rí kọ́ ọmọ pọ́nlé? Nítorí kíní wọ̀nyẹn ọfà káwọn èèyàn máa lọ gba, ó sì sí ní sílsílà tíjọba máa ń fáwọn èèyàn, wọ́n ń certify àwọn tó bá jọmọ ẹbí ànábì pé kó lè lójútùú, kẹ́nìbọ̀dì kan máa claim ẹ̀. Ẹni tó bá jẹ́ bí ànábì, wọ́n fún wọn ní certificate pé nítorí gbogbo ọjọ́ tí a bá fẹ́ mọ̀ pé ṣé tòótọ́ ni àbírọ́, yóò máa na certificate. But nígbà tí corruption bá ti wà nínú system ìjọba, ó fa káwọn èèyàn tí èyí ṣe bí rí certificate gbà. Lásìkò dáwọ́lá Usmaniya léyìí tó ṣubú ní 1920s tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí ni dáwọ́lá parí pé kò sí khalifa fún gbogbo mùsùlùmí ayé mọ́. Àwọn èèyàn rí corruption fi gba certificate ìjọ ìjẹ́mọ̀lẹ́bí ànábì sallallahu alayhi wa sallam lọ́nà tó pọ̀ gan-an. Èyí tẹ́ pé àwọn àrọ́mọdọ́mọ àwọn tó gba certificate irọ́ yẹn náà ń ṣe bí certificate tó valid ní bàbá àwọn gbé, àwọn ọmọ pé kan nú àwọn bàbá bàbá àwọn lọ dáràn tó lọ gba certificate irọ́. So òun náà ó débi kan, yóò máa ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀, yóò ní sẹ̀rífù lòun, àwọn ọmọ ànábì lòun, ẹ̀ máa dáwó jọ fún tẹ́ ẹ bá ti rí. Corruption wọ̀ bẹ̀ gan, nítorí pé n tá ń pè ní ẹbí tí bá ti ń dé generation tó pọ̀ ẹ̀, tó bá ti ń ga sókè, kì í sábà ní record mọ́. Àmọ́ o, n ti ń jẹ́ generation àrọ́mọdọ́mọ anabi sàlám kò gé, gẹ́gẹ́ bí àdéhùn tọ́lọ́run ṣe fún inna shani'aka huwal abtaru. Ìjẹ́ àrọ́mọdọ́mọ anabi sàlám kò ní gé tá yóò fi parẹ́, yóò máa wà. Akàn á lè ra àwọn kankan mọ́ kílímù ẹ̀ kan mọ́ jara abẹ, á sì ra àwọn olótìtọ́ nu wọn náà tán jó lódodo. Kódà àwọn kan wà nù wọn tán já àrọ́mọdọ́mọ anabi tí wọ́n yìí já àwọn èèyàn mọ̀, tí wọ́n yìí kílímù ẹ̀. Ẹ̀sùn ẹ bá súnmọ́ wọn pẹ́kípẹ́kí ni ó ṣẹ̀ṣẹ̀ pìtàn fún yín sallallahu alayhi wa sallam. Àwọn bàbá tó bí anabi ni wọ́n bá ti dé rí Adnan ní ká mẹ́nu kúrò ńbẹ̀ pé irọ́ ló kù. Ìyàwó Aisha sọ bẹ́ẹ̀, àfáà Abdullahi ọmọ Abbas sọ, Imam Maliki náà sọ bẹ́ẹ̀ pé òun kórìíra kẹ́nìkan tó máa lóun mọ́ àwọn bàbá tó bí Adnan, bó tí ó bá wọn pàdé ni, bó ló ṣe gbọ́ tán, ta ló document ẹ̀ kalẹ̀ láti rí Adnan tó fi wá dórí Ismail Ibrahim alayhi salatu wa salam, láti rí Ibrahim dórí anabi Adama. Ìdodo kìíní yẹn ò kò sáré dájú mbẹ. Àfọ olórin ní wàhúwà ibnu adinani wa ahlu nasabi qad ajma'u ila huna fil kutubi. Ibi ẹnu kò sí ní, ibi ẹnu kò sí dé ní nínú gbogbo àwọn àkọọ́lẹ̀. Ó ní àmọ́ o wà bá dá o khulfun kathirun jamu. Lẹ́yìn ibi tá a kà á dé yìí, àríyànjiyàn wa pọ̀ lọ gbáà. Asọ́hó hawa hadha nadhimu. Àmọ́ yìí tọ́ lálàáfíà jù ń bẹ̀, ẹ jẹ́ mú wá sínú orin mi yìí. Adinanu fil qawli la sahibnu udad wa ba'duhum yazidu dan fil adad bainahuma wa udadun waliduhu. Àwọn ní kábọ̀ ní kàlọ́ ọ̀hún kámọ̀ wíṣítì àsìkò wa ń pa fẹ́ mọ́ tú wọn. Muqawwamun nahuru ba'du jadduhu Wa huwa ibnu Tayrahin ay ibni Yaruba wa anna Yaruba huwa ibnu Yashjuba wa huwa ibnu Nabitin wa Ismailu abun lahu wajaduhu li Khalilu. Wọ́n ti dórí anabi Ibrahim. Ibrahim bunu Tarahin ayé Azaru. Ẹnì ẹ̀wé nu àwọn bàbá tán dákọ láàrin yẹn, ṣé ẹ kó tí ì dórí anabi Ibrahim? Tí ó tá a bá wo iye ọdún tó wà láàrin anabi Muhammad sallam sí anabi Isa gan Jésù, 500 years lé. Bàbá táàrí láàrin yẹn kò gbọdọ̀ dín ní 6 àbí 7 láàrin yẹn lásán. Ẹ wá wà anabi Isa aleyhi salatu wa salam gbà tí Jésù dé sígbà tá anabi Musa ti lọ aleyhi salatu wa salam, láàrin yẹn àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kà ń tó lé ní 1000 years láàrin yẹn àwọn ọmọ Ísírẹ́lì nke láàrin anabi Musa aleyhi salatu wa salam sí Jésù, láàrin anabi Musa sí anabi Yusufu wọ́n ní bí 500 years yóò lé ní. Ẹ wá wo Yusufu, Yakubu ló bí Yakubu, Isaka ló bí Isaka, Ibrahim ló bí. Ẹ wá dúró ọdún yìí tí n táwọn ọmọ Ísírẹ́lì bá sọ bá jò tọ́, bí bàbá tán ká yín àyín ọ̀kọjá 7, tí ń túmọ̀ pé definitely kò lálàáfíà. Wọ́n ti wá bá dérí Ibrahim, wọ́n ní ibnu Tarahin ay Azara, bàbá ti Ibrahim ní Azara. Wàhúwà ibnu Nahurin wa Adakharu wàhúwà ibnu Sha'aru ibnu Arugho Falakh abun lahu ibnu Aibara ibnu Shalakh wàhúwà ibnu Arufakh shadhabuhu Husamu abuhu Nuhun saimun qawamu. Wọ́n ti bá dórí ànábì Nuha. Wàhúwà ibnu La'a makabuni mutushalaka ibni Khanuha wa huwa fi ìmọ̀ wúríkà. Ìdírísù, wọ́n ti bá dérí Ìdírísù. Fíìmà zamu yẹ́rùdùn abuhu, àwọn kan gbà pé yẹ́rùdù ló kọ bàbá tó bí Ìdírísù. Wàhúwà ibnu Mahalila, Mahalila ń bàbá bàbá ẹ̀. Ibnu Kainan Yakubu Yanisu Shisu, wọ́n ti bá dórí Shisu. Ibnu abuhu ibnu Adama, ọmọ ọmọ anabi Adama aleyhi salatu wa salam. Sọlá alayhi rabbuna wa sallama. Àmọ́ Qurayshun fala sahhu fihrun. Tá bá ń sọ pé ẹbí tán ń pè ní Quraysh, tá anabi sallam ní ẹbí òun Quraysh lòun ti wá. Nínú àwọn bàbá bàbá tá à ń kábọ̀ yìí, níbo láti define Quraysh? Pé láti bí wálẹ̀ ní Quraysh ti bẹ̀rẹ̀. Àríyànjiyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tura anabi ní al-a'immatu min Quraysh. Àwọn tí ó máa jẹ́ aṣáájú nínú Islam yìí, àwọn tí ó máa jẹ́ imam, Quraysh ni wọ́n ti máa wá. Gbé afẹ́fẹ́ yẹn ṣe olórí gbogbo mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ mọ̀lẹ́bí Quraysh. Tá bá jẹ́ pé mọ̀lẹ́bí Quraysh, kí n definition Quraysh, ẹbí tí ń jẹ́ Quraysh, orí bàbá wo láti gbé? Fal asahhu fihru, nínú àwọn bàbá bàbá tá a kà lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ tó lálàáfíà jù ní kí lérí fihru wálẹ̀ ní gbogbo àwọn tí fihru bí àwọn yẹn náà ń jẹ́ Quraysh. Jimá ǹhà wàlá kìtàrú ọ̀nà nàdúrú, àmọ́ pọ̀lọpọ̀ àfa èyí tó lálàáfíà jù ní ìtàn sọ, ọ̀pọ̀lọpọ̀ àfa dúró lérí pé nàdúrú ni. Wa ummuhu Aminatun waliduha, ìyá tó wá bí ànábì ẹbí tiẹ̀ náà rè. Waliduha, bàbá tó bí ní Wahabu, Aminatu bintu Wahab, bàbá tó bí ìyá ànábì sallallahu alaihi wasallam Wahab ló kọ rẹ̀. Yẹli abudu manafin jaduha, Wahabun yẹli abudu manafin jaduha. Ẹni tí ó jẹ́ bàbá bàbá tiẹ̀ náà ní Abdu Manaf. Wa huwa ibnu Zuhura tí ń yẹli ìkìláàbù wá fihi máa bihi lè ń ti sáàbù. Ẹni tó bí yẹn náà ń jẹ́ Zuhura, tóun náà kángun sí kìláàbù. Kìláàbù tá à ń sọ lẹ́ẹ̀kan, níbẹ̀ lẹ́bí ìyá ànábì àti bàbá ànábì ti pàdé. Ìdílé ìyá padà lọ join pẹ̀lú ìdílé bàbá lọ sókè bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kẹ́ ànábì sallallahu alayhi wa sallam. Bóun náà ṣe wá bí ànábì, bíbí rẹ̀ ní ọwọ́ àkàn báyìí, àti rí bí wọ́n ṣe lóyún ẹ̀, bí Abdullahi ṣe fẹ́yàwó tí ó fẹ́yàwó tí ó lóyún, má ṣe wá bí. Àríyànjiyàn wà lérí pé déédéé píríọ̀dù wo la Nabi sallallahu alayhi wa sallam lò nínú oyún, bó ló ṣe pẹ́ nínú oyún tó. Àwọn kan ní gbogbo tó lò nínú oyún tán fi bí oṣù 9 náà ni. Àwọn kan ní ó jù bẹ́ẹ̀ lọ, oṣù 10. Àwọn kan ní oṣù 8, àwọn kan lóṣù 7 àti bí àwọn kan lóṣù 9, bẹ́ẹ̀ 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 lọ ni wọ́n kà.
Ṣẹ́wọ̀n kí kò sẹ́ni tí dúdú kíní wọ̀nyí ṣojú, so kò sì sí rìpọ́ọ̀tù tí ó dájú lórí ẹ̀. Àmọ́ èyí kan tí wọ́n fà mọ́ra wọn lọ́wọ́ ni pé anabi sallallahu alayhi wa sallam jẹ́ wọ́n dábẹ́ fún nígbà tí wọ́n bí ẹ? Ta ló dábẹ́ fún anabi sallallahu alayhi wa sallam? Torí adisi aládìsí tó sọ pé min karamati ala rabbi, wọn aládìsí yẹn ní nínú tí ẹ iyì tó wọn anabi sallallahu alayhi wa sallam ní tọ́lọ̀ ń ṣe fóun, òun ni pé anni wulitu maktunan, wọ́n bí mi sáyé, wọ́n ti dábẹ́ fún mi, wọ́n circumcision ti ṣẹlẹ̀ wá. Kì í ṣe pé nìkan lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá fọwọ́ kan bí anabi sallallahu alayhi wa sallam láti kékeré ọ̀wọ́ wà fún, wọ́n ti dábẹ́ wá fún. Wàlámù yàrá ahadun saw àti ẹnìkan ò ti torí pé òun fẹ́ dábẹ́ fún mi kó máa ní access sábẹ́ mi, kó máa rí abẹ́ mi, kò ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀. So àdìsí ni Tabarani gbà wá, àmọ́ ẹnu kò sísọ lálàáfíà. Bẹ́ẹ̀ hakínà gbà wá nù Dalailu Nubuwa. Àfa inú àfa aládìsí tó ń gbà pé lálàáfíà, àfa àtàǹpẹ̀ ní Mughultai inú àtàwọn pété anabi sallallahu alaihi wasallam ní ọlálàáfíà lọ́dọ̀ tó. Àwọn kan sọ pé lẹ́yìn tí wọ́n bí sáyé tán ni wọ́n dábẹ́ fún Abdul Muttalib, grandfather rẹ̀ ló dábẹ́ fún. Àwọn kan sì ní Jìbìrìlù ní lẹ́yìn tó dáyé tán náà wọ́n dábẹ́ fún. Àmọ́ nígbà wo náà dábẹ́ fún, ẹnìkan kan ò lè sọ, torí pé Jìbìrìlù fún rẹ̀ ló wá dábẹ́ fún nígbà tí ń mu ọyàn lọ́wọ́ ní Bani Daru Bani Saad. Oríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n sọ, wallahu alam. Èwo ló jẹ́ òkodoro ọ̀rọ̀ àtòótọ́ bẹ̀, Olúwa nìkan ló mọ̀. Gbàtà wá bí anabi sallallahu alayhi wa sallam, abi ní wúlìdà nàbí yu amal fìlì, àfààní abi ní ọdún elérin, amul fìlì, ọdún tá à ń pè ní ọdún elérin ni wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Torí pé kò tí ì sí déètì ńlẹ̀ Lárúbáwá, òyìnbó tí àwọn Kìrìsìtẹ́nì ti ní déètì nígbà náà, wọ́n fi bíbí anabi Isa alayhi salatu wa salam, wọ́n fi ń ka déètì. Ẹ wọ́n ní wọ́n lè tán bá fẹ́ sọ pé ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ kan tó bí anabi Isa, wọ́n ní 10 years before the Christ, 20 years before the Christ, 30 years before the Christ. Wọ́n ní BC, before the Christ, kan tó bí Christ, kan tó bí anabi Isa alayhi salatu wa salam. 10 years after the Christ, ìyẹn náà ń kábọ̀, ìyẹn ló di 2022 lénìí. Ẹ òun ló di 2022 báyìí, ń pè lẹ́yìn tá a bí anabi Isa alayhi salatu wa salam. Ìyẹn náà fi ṣe kàlẹ́ndà náà, fi benchmark, wọ́n máa fi ka ìṣẹ̀lẹ̀ lẹ́yìn rẹ̀, wọ́n máa fi ka ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣáájú rẹ̀. Àwọn Lárúbáwá, àwọn ò tí ì ní ìyí tí ó lójútùú ńgbà náà. Kálukọ́ máa sọ pé nígbà tí wọ́n bí mi, ọdún tí nǹkan báyìí ṣẹlẹ̀, ọdún yẹn wọ́n bí mi. Ọdún 3 kí nǹkan báyìí tó ṣẹlẹ̀ wọ́n bí mi. Ọdún 2 lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ báyìí ṣe, ìṣẹ̀lẹ̀ kan tó gbajúmọ̀ ni wọ́n máa wá fi ṣe àlàyé bíbí rẹ̀. Bíbí anabi sallallahu alaihi wasallam wá ṣẹlẹ̀ ní amal fili, ọdún tí ó jẹ́ ọdún tá à ń pè ní ọdún elérin, ọdún tí à ń pè ní ọdún elérin. Kí ló fà á tí wọ́n fi ń pè ní amul fil, ọdún elephant? Kí ló dé tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ọba Habasha tá ń pè ní Abraha, ọba tó jẹ ní ìlú Habasha, ní ìlú Yaman, wọ́n lọ́ba náà, wọ́n ní àwọn kan ní ọba ti Yaman ni, àwọn kan sì lọ́ba ti Ethiopia, Habasha ni. Wọ́n ní ọba náà ń pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó bí nínú ìkànnú àwọn Lárúbáwá tí wọ́n ń gbé ní tán wà ní under empire Christian lòun tiẹ̀, kì í ṣe mùsùlùmí, ọmọlẹ́yìn Jésù ni. Wọ́n á ní wọ́n sọ fún un pé àwa Lárúbáwá, àwọn ní Kaaba táwọn máa lọ, táwọn tí máa ń lọ ṣe hajj. Ṣe kíkà nàbì tó dé náà wọ́n ti ń ṣe hajj sallallahu alayhi wa sallam láti sunna nabi Ibrahim ní tó ti fi lọ́lẹ̀ ní Maka. Àwa ní Kaaba, a ní mọ́sálásí tá a ti ń lọ ṣe hajj, ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ̀ nírú ẹ̀. Àwọn Lárúbáwá ń sọ bẹ́ẹ̀ fún ọba náà. Ìyẹn lọ́wọ́ àgbẹ̀ lọ́wọ́ àwọn àkíní ń jọ wọ́n lójú nípa ilé yẹn gan lọ́wọ́, òun ó sì kọrú rẹ̀ lọ́wọ́ akọ́ chọ́ọ̀chì kan, wọ́n ló tóbi, wọ́n ló tóbi. Ìyẹn ọba tí wọ́n pè ní ọba Abraha, ọba Yaman, táwọn kan sì ní Nàjáṣì ti wọ́n ti Nàjáṣì ti Habasha ni, tí ń jó Ethiopia lé ní. Ó kọ́ chọ́ọ̀chì náà, ó tóbi, ó hẹ́rì mọ́.
Láti lè gba Lárúbáwá lágbé àti máa ná Mọ́kà mọ́, kẹ́ mọ́ lọ Mọ́kà mọ́, gbogbo ayé ibi ní kẹ́ mọ́ bọ̀ wá. Ó wá kọ́ tán, Lárúbáwá kan láti lè bí ọba ní nínú, lọ́ba wò sùn, lọ́ba lọ yàgbẹ́ sínú ṣọ́ọ̀ṣì ńláńlá tán ẹ̀ṣẹ̀ kọ́, ọ lọ yàgbẹ́ sínú sínágọ́gù ńlá. Nígbà tó ṣe inú bí Abraha pé ah, ọ̀dà ilé mọ́ṣáláṣí tó wá jọ yín lójú, ìyẹn Kàábà, òun sì lọ wò, lọ́wọ́ agbéra dìde, ló kó àwọn ọmọ ogun wọn pọ̀, wọ́n lé 60,000 láwọn ọmọ ogun tó kó dání níjọ́ náà. Wọ́n kó wọn bọ̀ wá, wọ́n kó wọn bọ̀ wá, wọ́n kó wọn bọ̀ wá, wọ́n dé Mọ́kà. Nígbà tó wá tán, wọ́n wọ bodè Mọ́kà, àwọn erin ẹlífáǹtì ni wọ́n dé wọn ni wọ́n gùn wá. Àwọn tó gun ẹṣin pọ̀, àwọn tó jágbàgbà nù wọn tán jó lórí àwọn akọgun, àwọn gun ẹlífáǹtì, wọ́n gun erin. Náà fi ń pọdún náà ní ọdún eléerin. Ọwọ́ akú kí ẹlífáǹtì ọmọ lọ wó Kàábà, kò ságbọ́dọ̀ ní ẹlífáǹtì lára láti fi kíní gọ́ngọ́ ẹnu rẹ̀ wó Kàábà. Tán bá ti dájú wọn kọbẹ̀, àwọn erin ó yarí ni wọ́n nílé lọ, wọ́n nílé gbẹ́sẹ̀ mọ́, wọ́n máa firi, wọ́n máa firi, wọ́n máa firi. Tán bá dájú wọn kọ bòmíì, wọ́n rìn. Tán bá dájú wọn kọ Kàábà, wọn ò ní lè rìn mọ́. Tíyẹn ń jẹ́ àpẹẹrẹ àti ìṣẹ̀lẹ̀ ìyanu àti ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n bí anabi sallallahu alaihi wasallam. Kódà àwọn kan ní jọ̀hún gẹ́gẹ́ ni wọ́n bí anabi tán rọ bí tán bí sáyé bẹ́ẹ̀ tí yẹn ò lálàáfíà. Èyí tó lálàáfíà ni pé ọdún yẹn ni wọ́n bí, kò ṣe dandan kó jẹ́jọ́ yẹn. Sọdún là máa wá fi ka tàbá ń kakuléètì ìgbésí ayé anabi sallallahu alaihi wasallam pé ọdọmọdún mélòó, ọdún yẹn ni wọ́n fi ń kà sallallahu alaihi wasallam. Lọ́pọ̀lọpọ̀ ló ń tó yẹn jújù bí ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ sọ. Oṣù wọn wá bí e oṣù Rabiul Awwali, ayé fi Rabiul Awwali fadili, oṣù Rabiul Awwali, oṣù alápọ̀nlé la bí, ìyẹn oṣù tá a wà yìí nínú kàlẹ́ndà tí a mọ̀ fòṣùpá ká. Oṣù Rabiul Awwali ni wọ́n bí. Ìyẹn ló gbajúmọ̀ jù nínú ọ̀rọ̀, ìyẹn dẹ̀ ló lálàáfíà jù. Ọ̀rọ̀ míì wà o ní pé kì í ṣoṣù yìí gẹ́ wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. A rí nínú àwọn àfáà tó sọ pé Rabiul Thani wọ́n bí anabi, ìyẹn ni pé next month, kì í tún ṣe ní oṣù tá a wà yìí, next month ní àwọn ni wọ́n bí anabi lọ́dọ̀ táwọn sallallahu alayhi wa sallam. Ara àwọn tó sì sọ pé Muharram wọ́n bí anabi níjọ́ Ashura, ní pé níjọ́ Ashura wọ́n bí anabi, kì í ṣe Rabiul Awwal tá a wà yìí, ìyẹn náà wà nínú ọ̀rọ̀. Ara àwọn tó sọ pé Sọ́fàrù wọ́n bí, oṣù kejì tá a bá ń ka oṣù òṣùpá, Sọ́fàrù ni wọ́n bí. Àwọn kan ní Ramadanu, nínú oṣù Ramadanu tá à ń gbààwẹ̀ ọ̀hún ni wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Àwọn kan ní Rajab ni wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Àmọ́ àwọn ọ̀rọ̀ yẹn lẹ gan, àwọn ọ̀rọ̀ yẹn lẹ gan. Yìí tó lálàáfíà náà ni pé oṣù Rabiul Awwal tá a wà yìí, òun ni wọ́n bí anabi. Ó ní liyawmil ithnaini mubarakan ata lilaylataini min rabi'in khalata. Ìjọ kèló la wá bí nínú oṣù Rabiul Awwal? A ti gbà pé oṣù Rabiul Awwal wọ́n bí. Àròyé tún wà lérí pé sáàárọ̀ ni wọ́n bí ni, ẹ sójúmọmọ wọ́n bí ni, àbí wọ́n bí lálẹ́ mọ́júmọ́, gẹ́gẹ́ bí àwọn àdìsí tó wá ó takora àwọn kan dàbí ìgbà pé mọ́júmọ́ ni, àwọn kan dàbí ìgbà pé ilẹ̀ ti mọ́ kí wọ́n tó bí. Torí wọ́n ní òrùjọ́ tí wọ́n fẹ́ bí anabi sallallahu alayhi wa sallam, yẹ̀wúdì kan, Júù kan tí ń gbé Mọ́kà, ó kàn dé, òun bá bísínẹ́sì wá ń tiẹ̀ ni wọ́n ń béèrè káàkiri lálẹ́ ẹjọ́ náà pé hal wulida fikum hadhihi laylata gulam, tí wọ́n bí ọmọ kan lálẹ́ ìmọ́júmọ́ nílùú yìí? Ń béèrè káàkiri pé ṣé wọ́n arẹ́ni tí ń rọbí tó bímọ lálẹ́ ìmọ́júmọ́, tí arẹ́ni tó bímọ lálẹ́ ìmọ́júmọ́, ọmọ tó bí tán bí yẹn, ẹ wò, ẹ wò èjìkẹ́ ẹ̀. Tọ́lá pẹ̀rẹ̀ kan bẹ́ẹ̀ níbi èjìká anabi sallallahu alayhi wa sallam, á padà kà á débẹ̀, tán pè ní khatimu nubuwa, ẹ bíi stamp àtàpẹrẹ ìjàn ló ń tẹ̀, ìjà nàbí Ọlọ́run ti ń bẹ lára ẹ̀, ọba wálé ayé ni níbi èjìká rẹ̀. Irun, àwọn irun mélòó kan wà ní, ó dàbí ẹ ọ̀sákù, àwọn irun mélòó kan wà ń bẹ tí ń jápẹ̀rẹ̀ khatimu nubuwa nàbí sallallahu alayhi wa sallam. Wọ́n ní Yahudi yẹn sọ pé ẹ wò ó, sí wọ́n bímọ kan lálẹ́ ìmọ́júmọ́ nílùú yìí? Tí wọ́n bá bí i, tó bá lápẹ̀rẹ̀ báyìí lára, ànábì Ọlọ́run ọba ni. Ànábì táwa ń dúró dè tán ti júwe fún wa pé ń bọ̀ wá, ibi tí wọ́n ti bí i ní. Tí wọ́n bá sì bímọ lálẹ́ ìmọ́júmọ́ nílùú yìí, tó bá nírú àpẹẹrẹ yẹn lára wọn nù, tí ń túmọ̀ sí pé alẹ́ mọ́júmọ́ ni wọ́n bí ànábì sallallahu alayhi wa sallam, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn rìpọ́ọ̀tù tí ó wá. Ǹjẹ́jọ́ wo ni wọ́n á bí nínú oṣù Rabiul Awwal? Déédéé ìjọ́ wo ló jẹ́? Àríyànjiyàn tó wá lágbára wà láàrin àwọn afọ́mímọ̀. Àwọn kan ní lilaylatayni min Rabi'in khalata, nígbà tí Rabiul Awwal díjọ́ kejì, Ẹ tẹ́ ẹ pé Rabiul Awwal ìjọ kìíní, kejì, òru ìjọ kejì wọn mọ́júmọ́ rẹ̀ wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Àwọn kan ní bal dhaka lè bal dhaka waqila bal dhaka lè thinta ashara. Àwọn kan níjọ́ kejìlá ni. Ìyẹn ló gbajúmọ̀ jù tí ó common jù tí gbogbo wa máa gbọ́, torí pé ẹni tó kọ tírà tá a sọ ọ̀rọ̀ rẹ̀ níjó ni Muhammadu ibn Ishaq tó kọ ìtàn anabi sallallahu alayhi wa sallam. Ìtàn tó kọ yẹn, compilation tiẹ̀ lónìí káàkiri jù. Wọ́n fa jẹ́ pé ìtàn tóun bá pa ní mọ́ sábà common jù lẹ́nu common people tí wọ́n bá ń pìtàn anabi pé a bí níjọ́ kejìlá, torí ìtàn tí Muhammadu ibn Ishaq pa nù. So òun ló gbajúmọ̀ jù pé ìjọ́ kejìlá la bí, àmọ́ kì í ṣe òun ló lálàáfíà jù. Àwọn àáfàá pọ̀ lérí pé òru ìjọ́ kejì nínú oṣù Rabiul Awwal la bí sallallahu alayhi wa sallam. Waqila bal dhaka li thinte ashara, àwọn kan níjọ́ kejìlá ni, àwọn kan sì sọ pé ìjọ́ kẹjọ ni, àwọn kan níjọ́ kẹwàá ni, àwọn kan ní 17 ni, àwọn kan ní on 18 ti Rabiul Awwal, 18 wọn bí anabi sallallahu alayhi wa sallam. Èyí tó lẹ́rìí jù táwọn tán máa ń study kàlẹ́ndà, tán máa ń back date wo, date wo ló fall sígbà báyìí tí nǹkan báyìí ṣẹlẹ̀, ibi tí wọ́n rí establish sí ní ìjọ kẹjọ. Àmọ́ ìwò làwọn ẹ̀gbà wa support ju ìjọ kejì ni, àmọ́ ìjọ kẹjọ technically ló correct jù nínú oṣù Rabiul Awwal. Àmọ́ gbogbo ẹ̀ dájú ó pàdé síbi pé Rabiul Awwal yìí ṣáà ni. Àwọn tó ń pè lóṣù míì, àwọn ò tiẹ̀ wulẹ̀ ní ẹ̀rí kan tó lálàáfíà sallallahu alayhi wa sallam. Wàkìlà ba'dal fili dha bi fatra. Àwọn kan sọ pé a kìí ṣe ọdún amul fili tá a sọ ọdún eléyìí wọn bí ànábì, wọn ní lẹ́yìn ọdún wọn tó bí ànábì sallallahu alayhi wa sallam. Nke bí arba'ina aw thalathina sana, àwọn kan ní 30 years lẹ́yìn ọdún eléyìí wọn tó bí ànábì, pé 30 years lẹ́yìn event tí wọ́n gbé elephant wá, àwọn erin tó kó wọn wá sínú Mẹ́kà ni wọ́n tó bí ànábì. Àwọn kan sọ pé 40 years lẹ́yìn ẹ̀ ni. Wàrúdàdà lọ́kọ́lọ́fọ́ wà bá àdún wà hánà. Àmọ́ gbogbo ìyapẹnu tiwọn yẹn, wọ́n dá padà sí wọn lẹ́nu pé kò sọ̀rọ̀ ńbẹ̀ ẹ́, wọ́n dá padà sí wọn lẹ́nu pé kò sọ̀rọ̀ ńbẹ̀ lẹ́rìí. In tó lálàáfíà jù, tó lẹ́rìí jù nínú gbogbo àwọn tán pìtàn Nabi sallallahu alaihi wasallam, òun ni pé ọdún tíṣẹ̀lẹ̀ tán kó ẹlífàǹtì wọnú Mọ́kà, tán fẹ́ wó Mọ́kà, tọ́lọ́run ò gbà wọ́n láàyè, tólúwa fi padà sọ àwọn ẹyẹ kalẹ̀, tọ́yìrán ababil, àwọn ẹyẹ tí wọ́n ń lọ gbé òkúta láti inú náà jahannama, tán wá jù lé wọn lérí, tán jù lé àwọn tó fẹ́ wó Kaaba lérí, tólúwa fún rẹ̀ dìfẹ́ǹdì Kaaba tí gbogbo ará Mọ́kà sádànù. Wọn jarú ogun bẹ́ẹ̀ rí, wọn pọ̀ tó bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́. Ẹ̀kejì ní pé àwọn tó dé ìtukọ̀ ẹlífàǹtì wá, wọ́n ní nǹkan ogun, wọ́n sọ láwá, gbogbo ẹni tí ń gbénu Mọ́kà sá lọ. Gbogbo wọn pé inna lil bayti rabban yahmihi, Ọlọ́run ó mójútó lé rẹ̀ fún rẹ̀. Nígbà wọn sá lọ fúnra Ọlọ́run ọba tó nílé lọ wá dìfẹ́ǹdì Kàábà fún rẹ̀, wọ́n rí wo Ọlọ́run ju oko. Ọlọ́run ní sọnù Alukurani fún wa pé farsala aleihim tayran ababila, arán àwọn òkò àbábí, arán àwọn ẹyẹ àbábílà sí wọn. Termihim bí hijaratin min sijil, wọ́n ń lọ mú òkò láti inú náà sijil, wọ́n ń wá jù lé wọn lérí. Faja'alahum ka'asfin ma'kul, gbogbo ẹni tó kò yẹn bá kàn lé kó kéékèèké ni o, àwọn tó bá wọnú agbárí wọn báyìí yóò sì wọnú lọ, yọ lọ jáde ní bàrà àdì wọn lọ́hùn. Gbogbo wọn ń kú sílẹ̀ ńlẹ̀, wọ́n ń dàbí àgékù kókó. Ìyẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ mèremère tó ṣẹlẹ̀ ńjọ́ tí lọ́dún tá à ń bí ànábì sallallahu alayhi wa sallam. Àwọn táwọn fẹ́ sọ pé àkèé sọdún yẹn wọ́n bí ànábì, wọn à lẹ́rìí, wọn láwùjáre. Wa qad ra'at idh wada'athu nura kharaja minha ra'atil qusura. Lórúkọ tí wọ́n á bí ànábì sallallahu alayhi wa sallam, àwọn mèremère míì tí wàá ṣẹlẹ̀ tó jẹ́ ṣẹlẹ̀ ìyanu. Nínú rẹ̀ ni pé wọ́n ń pe ọba tó jẹ ní àwọn ọba tó bá jẹ ní ilẹ̀ Faris, wọ́n máa ń pè wọ́n ní Kisra, orúkọ ọba wọn nù. Bá a ṣe máa ń pe ẹ bóyá ọba tó bá jẹ ní Ilé Ifẹ̀, wọ́n ní Ọ̀ọ̀ni. Gbogbo ọba tó bá jẹ ní Ilé Ifẹ̀ ní ń jẹ́ Ọ̀ọ̀ni, orúkọ yẹn, táìtù yẹn, ọba lu ilẹ̀ Ifẹ̀ ló wà fún. Bẹ́ẹ̀ ni tọ̀yọ́ ní tiẹ̀, bẹ́ẹ̀ ni tibòmíì náà ní tiẹ̀ náà, tó yẹ pé ọ̀tọ̀ ní orúkọ tá a sọ ọba àwọn ìjọ tá a bí sílé ayé, but orí àga tó jókòó sí yẹn, àwọn tó bá ti jókòó ńbẹ̀, ó kó iye wọn nù. So Kisra náà ń pẹni tó bá jọba ní ilẹ̀ Faris. Ilẹ̀ Faris ní Iran àtàwọn Kurdistan, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ tó surround rẹ̀ lénìí. So tó fi mọ́ Iraq náà, ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ Iraq ńgbà náà, Abẹ́ empire Faris ló wà. Ní ọjọ́ kan ní àgbà olóòṣà rẹ̀, nítorí olóòṣà làwọn, àwọn máa bọ náà, wọ́n máa bọ, wọ́n máa ṣòṣà. Ìkan nínú àwọn àgbà nínú àgbà ọ̀jẹ̀ rẹ̀, àwọn alágbègbè ẹ̀, wọ́n ń pè ní Mubadan. Mubadan yẹn náà orúkọ oyè ni tẹ́sí ẹni tó bá jẹ́ olórí gbogbo olóòṣà, olórí gbogbo bóyá lápín ní òòṣà, ẹni tó tóbi jù nínú ológun ìlú, tọ́bọ̀ ó pè tọ́rọ̀ bá dọ̀rọ̀ òòṣà tí ó bá wọn ṣíde ìjọsìn wọn, òun náà pè Mubadan. Òun ló wá sùn lọ́làlà. Alẹ́ ẹjọ́ tó lálàá òun ni wọ́n bí anabi sallallahu alayhi wa sallam sáyé. Wọ́n lálàá tó lá tó rí ni pé ó rí ẹṣin dúdú tó pọ̀ gan-an, ẹṣin dúdú tó pọ̀ tó dẹ̀ lá tó dẹ̀ ẹṣin gárùmọ̀ tó lálàáfíà. Ó wá rí rànkúnmí funfun. Rànkúnmí funfun ní wọ́n á ń tukọ̀ gbogbo àwọn ẹṣin wọn. Ṣé mo pé rànkúnmí a kì í lò fógun? Rànkúnmí ò lè sáré sáré kó dàbí ẹṣin. Rànkúnmí kan lẹ́mìí ni, ó lè gbẹ́rù, ó lẹ́mìí, ó lágídí. Lárúbáwá nílẹ̀ táwọn tá Ànábì sàlám ti dìde, rànkúnmí làwọn máa gùn jù. Rànkúnmí náà wọ́n ń jẹ jù, wọ́n ń jẹ rànkúnmí, wọ́n ń gun rànkúnmí lọ́pọ̀ jù nínú nǹkan ọ̀gùn wọn. Òun sì lọ́pọ̀ jù nínú property wọn. Ẹṣin ọ̀pọ̀ tó bẹ́ẹ̀, wọ́n á máa gun ẹṣin àmọ́ kò pọ̀ tó bẹ́ẹ̀. Ilẹ̀ àwọn alágbára ayé nígbà náà láwọn Fárísì àtàwọn Róòmù lẹ́ṣin pọ̀ sí. Wọ́n wá rí rànkúnmí èyí tí ń symbolize, tí ń represent Lárúbáwá. Rànkúnmí funfun ó wá ń darí ẹṣin wá pọ̀ lẹ́yìn ẹ̀, àwọn ẹṣin dúdú gbogbo wọn wá ń tẹ̀lé rànkúnmí, wọ́n ń tẹ̀lé rànkúnmí. Ó ṣe lè jẹ́ rànkúnmí ni ó máa tukọ̀ ẹṣin, tí ò jẹ́ṣin ni ó máa darí rànkúnmí. Ìran rànkúnmí ní rìn lẹ́yìn ẹṣin, ẹṣin ò gbọ́dọ̀ máa rìn lẹ́yìn rànkúnmí. Àlátọ́lá mọ́júmọ́ nù, ẹ̀rù bà á pé sì ṣe pé àwa lẹṣin àwọn Lárúbáwá tá a mọ́ jọba lélẹ́rí tá a mú lẹ́rú, àwọn ní rànkúnmí. Ṣẹ́rú ti fẹ́ di, ó ti fẹ́ gbalé mọ́ ọmọ ilé lọ́wọ́ kọ́ yìí, ṣẹ́rú ti fẹ́ dọ̀gá àwọn kọ́ yìí. Ojú tó fi wo aláwọn nù nígbà tó jí, ó wá lọ sáàfin ọba Kisra láti lè rọ aláwọn fọba pé mo lálàá bẹ̀rù kan o, mo lálàá àjàyà, kí la fẹ́ ṣe lé lérí. Ìgbà tí ó dá ààfin ọba, ọba ní kìí wọn náà là ń retí, àti fẹ́ rán ni sí ọ. So ti gbọ́ ní tó ṣẹlẹ̀ ni? Ó lóun ọ̀gbọ́ ò, kí ló ṣẹlẹ̀? Ọ̀gbọ́n kankan, ọ̀tọ̀ ní tóun rí tóun bá wa o, kí lọ bá wa? Ọ sọ àlá fún ọba pé ṣé ohun tí wọn náà tún wí nù, ohun tí wọn náà tún rí nù, ọdẹ ẹ̀yìn mẹ́wàá ẹ sọ ní tó ṣẹlẹ̀ fún. Wọn bá sọ fún pé iná táwọn máa bọ, éèjì iná yẹn ti lé ní 1000 years, kò kú rí. Àwọn bàbá bàbá àwọn iná tán máa bọ, àtàsìkò òtútù àtàsìkò òjò, kò kú rí. Tí wọ́n da iná náà tí ó tóbi, wọ́n forí balẹ̀ fún. Ìjọ òun alẹ́ ìjọ òun mọ́júmọ́, iná ní iná yẹn kú, kò kú rí láyé bẹ́ẹ̀. Alẹ́ ìjọ tán bí anabi sallallahu alayhi wa sallam, iná wọn kú. Tíyẹn náà ń júwe fún wọn pé òòṣà máa parẹ́, ó ti yá tọ́lọ́run fẹ́ pa òòṣà rẹ́ lérí ilẹ̀, lérí gbogbo àwọn area yìí, gbogbo àwọn rẹ́jọ́nù yìí, kò ní sóòṣà mọ́. Ilẹ̀ yóò sì kúrò ní tiyín, kò ní jẹ́ tiyín mọ́. Àá fi Kùránì lọ́lẹ̀ mbẹ́. Òwe Ọlọ́run ti ń pòwe fún wọn. Òòṣà iná tí wọ́n ń bọ, iná kú. Ọba ọkùnrin tó dé náà wọ́n ti pè Mubadan tí ń jẹ́ olórí òòṣà, lòun náà bá ń rọ àlàfọba nke alátìmí náà lámọ́júmọ́ ni mo lálàá pé mo rí rànkúnmí funfun, àwọn ẹṣin pọ̀ lẹ́yìn ẹ̀ bíbà, sì ṣe pé ọlá máa bọ́ lọ́wọ́ wa. Ẹnu ẹ̀ wọ́n wà wọ́n lẹ́nìkan náà bá tún wọlé ọba, mo fẹ́ rí yín, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ọgbà táwọn ọ̀rọ̀ gbàdí gbogbo ìlú àwọn tí ń jẹ́ bíi odi ìlú Iwanu Kìsàrà, odi tó sọ̀rọ̀ àǹdí àwọn tó ń jẹ́ security fáwọn kò wórí, odi agbára táwọn àwọn bàbá bàbá àwọn ni wọ́n mọ̀ pẹ̀lú strength tó lágbára, àwọn ibìkan yà ń bẹ̀ tó wó. Wọ́n á tún láwọn kan nù ìlú náà tí wọ́n ń sin odò, wọ́n ń sin náà báwọn kan ṣe ń sin Ṣàngó nílẹ̀ Yorùbá, wọ́n ń sin odò báwọn kan ṣe ń sin Ọya tí wọ́n lè má lọ sídìí Ọ̀ṣun. Odò yẹn gbẹ, odò tán máa ń lọ forí balẹ̀ fún yẹn ọgbẹ lálẹ́ ẹjọ́ òun mọ́júmọ́ ọjọ́ kejì. Àwọn sáyìn yẹn wá pọ̀ tí wọ́n rí tó yà wọ́n lẹ́nu pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n á ní ẹ lọ́ọ́ gbé aláyẹ̀wò ńláńlá wa tó tóbi jù ní gbogbo réjọ́nù. Abàmì ẹ̀dá kan bẹ tán náà ń pè ní sẹ̀tì, àbí sílé ayé kò léegun lára, gbogbo ara rẹ̀ kìkìdá flesh lásán, ẹran àtàwọ̀ níbẹ̀ lára ẹ̀, ó sì lórí. So tí wọ́n bá wà ńlẹ̀ ńlẹ̀ yọkàn sí pọ̀ pọ̀, wọ́n kàn dà á lẹ̀ náà ni wọ́n máa kó ni wọ́n kó ńlẹ̀ ńlẹ̀ tí wọ́n bá ti ń gbé lọ ibì kan tí wọ́n máa ń nígbà tí ò léegun.
Kò lè yíra padà, kò lè dìde fún rẹ̀, kò lè dá nǹkan kan ṣe láti ìgbà tá a ti bí sáyé. Àmọ́ ẹ̀dá kan ní bí èèyàn bí àlìjànú. Ìran méjì bẹ́ẹ̀ ni wọ́n pìtàn wọn fún wa. Ìkan bẹ tán pè ní ṣákù, ìkan bẹ tán pè ní sẹ̀tì. Ṣákù ni ìdá kan èèyàn, ìdá kan àlìjànú lòun tiẹ̀. Sẹ̀tíhù ní tóun léegun lára, kìkìdá ẹran, kìkìdá awọ lára, ó sì lórí, orí nìkan léegun wà, yóò kàn máa mírí, yóò kàn máa mírí nínú ara rẹ̀ ńlẹ̀ńlẹ̀. Àmọ́ kò sí ń tẹ́ bí tí ò ní máa sọ fún yín. Gbogbo nǹkan ni yóò máa sọ, kí ni ó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, yóò máa pa gbogbo ẹ̀ lówe fún yín. Wọ́n á lọ gbé e wá pé kó wá sọ̀túnmọ̀ àlá yìí, kó sì sọ̀túnmọ̀ gbogbo àwọn àpẹẹrẹ burúkú tí ń ṣẹlẹ̀ yìí. Òní wọ́n á sọ fún wọn pé ha, amúmirí àwọn nǹkan tí wọ́n ń kàwé, wọ́n ń ṣe tìláwà, wọ́n ń ka nǹkan kan. Tí wọ́n bá ka ká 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 ká, wọ́n padà kà á dé bíi náà. Nígbà tí wọ́n bá kà á dé ilẹ̀ yìí, ṣáàmù ò ní jẹ́ ṣáàmù mọ́, ilẹ̀ yìí ò ní dàbí ilẹ̀ yìí mọ́, eku lé eku ìlú yìí ò ní ké bí eku mọ́, bá ti máa wílẹ̀ Yorùbá, kò ní ké bí eku mọ́, kò ní dàbí ti tẹ́lẹ̀ mọ́. Wọ́n gbàlú ìmọ̀ yín lọ́wọ́, ọba ìjọba tí ń bẹ lọ́wọ́ yín yìí yọ bọ̀ ọ́lẹ̀, yọ bọ̀ sọ́wọ́ wọn. Ó ti ṣàlàyé fún wọn pé empire àwọn máa jábọ́. Wọ́n níjọ́ tí dodo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ náà, wọ́n bí anabi sallallahu alayhi wa sallam. Ìyá tó wá bí anabi náà, kọ́dọ̀rọ̀ àti wà kọ́dọ̀rọ̀ àti idh wada'athu nuran, ìyá tó bí náà rí ìmọ́lẹ̀, wọ́n sì ní rírí yẹn méjì ni. Wọ́n nígbà tí ń bẹ nínú oyún, ó kọ́kọ́ lálàá, ó lálàá pé òun rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yẹn jáde látojú ara òun, ó wá lọ wá taná sí gbogbo ayé lọ gbáà, débi tóun rí tí ń taná sáwọn ibìkan ní Syria, ìlú kan tán ń pè ní Busra. Tẹ́ ẹ bá kúrò ní ilẹ̀ Saudi, tẹ́ ẹ fẹ́ máa lọ Syria, ìlú tẹ́ kọ́kọ́ kàn ń pé ẹ fẹ́ wọlé sí Syria tó jẹ́ ìlú kékeré kan tẹ́ kọ́kọ́ bá pàdé ni wọ́n ń pè ní Busra. Ìhun rí i pé mọ́lẹ̀ ànábì ó reflect débẹ̀ sallallahu alayhi wa sallam. Ṣé ẹ sì mọ̀ pé ńgbà tá ànábì sallam ó kú, àwọn nínú àwọn ogun tó jàgbẹ̀yìn, Gazwatu Mu'ta tó gbé Jáfàrù dìde lọ àti Abdullahi ibn Rawah tó gbé wọn lọ pé kán lọ jà, ogun Mu'ta yìí náà ni. Ìyẹn ni pé ibẹ̀ yẹn ní Islam ń penetrate lọ́wọ́. Kí sì ló fogun ọ̀hún gbogbo ẹ̀ lápadà sọ? Ṣé Islam ló kàn lọ kógun jà wọ́n, àbí ó ní tọ́fà ó ní tán ṣe fún anabi sallallahu alayhi wa sallam? Ogun yẹn náà lọ jà tí Islam ń penetrate area yẹn lọ́wọ́ láti wọlé síbẹ̀, tá anabi sallallahu alayhi wa sallam fi jáde láyé, tó gbé Usama dìde, Usama ọmọ Zaid ibn Haritha, tó gbé dìde pé kó lọ tó gun níjà láti gbé Islam wọbẹ̀. Ogun náà ni wọ́n ń jà lọ sasa, tí wọ́n ń dìde lọ jà lọ́wọ́ tá anabi fi jáde láyé sallallahu alayhi wa sallam. Èyí tí ń jẹ́ sí pé vision tí ìyá rẹ̀ rí níjọ́ tí ìyá rẹ̀ ń bẹ nínú oyún tó lálàá ń pé ìmọ́lẹ̀ jáde lábẹ́ òun, ìmọ́lẹ̀ yẹn tán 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 tán, ibi tó reflect dé, ó reflect dé lu yẹn, tí ń túmọ̀ sí pé mẹ́sẹ̀gì anabi máa débẹ̀ nígbà tó bá ń débẹ̀ lọ́wọ́ náà ni ó jáde láyé. Ntọ́ wá rí lójú oorun yẹn, wọn ló tún wá tún rí njọ́ tí ń rọbí lọ́wọ́ tá ànábì ń jáde lábẹ́ rẹ̀ lọ́wọ́. Ó ṣẹ̀ṣẹ̀ tún wá ṣẹ̀ wá sí gàgá hàn, ọ wá rí tí ìmọ́lẹ̀ yẹn wá ń ṣẹ̀ṣẹ̀ ń jáde lábẹ́ rẹ̀ báyìí, tí ìmọ́lẹ̀ yẹn wá tàn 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 tàn, ó tàn dé ibi tá ń pè ní Busra, àbáwọlé sí Syria, ibi táwọn Kìrìsìtẹ́nì wà. Àwọn àríṣèmọ̀ tó ṣẹlẹ̀ sí ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n ń bí lọ́wọ́ nù. Kùsùrù Busra, àwọn ilé tí ń bẹ ní Busra àfihàn yá ànábì. Qad adaa'at, gbogbo ẹ̀ tán náà mọ́lẹ̀. Wà wudi'a basaruhu ila as-sama'i murtafi'. Nígbà tá a sì bí ànábì ń pé yọ wà á dorí kodò, nígbà ń pórí ló mú wálẹ̀, yọ wà á dorí kodò, wọn náà ó dojú sókè ní òkè ní wò, òkè ló tẹ́jú wá, tí yẹn ń symbolize pé ọmọ gíga ni, òkè gíga tí ń lọ ní wò sallallahu alayhi wa sallam. Mata abuhu walahu amani. Àfàwa ni mata abuhu, bàbá anabi jáde láyé, walahu amani, nígbà tá anabi dọmọ ọdún 2. Àwọn kan ní nígbà tá anabi ń bẹ nínú oyún ni bàbá rẹ̀ ti jáde láyé, wọn wulẹ̀ bí ní sojú Abdullah, so a bí lọ́mọ òrukàn. Bó sì jẹ́ pé ọmọ ọdún 2 náà ló wà, ọmọ òrukàn náà ni ọmọ ọdún ọmọ tí ó bá ti bàlágà nígbà tí bàbá rẹ̀ bá fa ilẹ̀ là ń pè lọ́mọ òrukàn. Mata abuhu, bàbá rẹ̀ kú, wàláhù àmánì, níjọ́ tá anabi sì jọmọ ọdún 2. Wàthuluthun wàkìlà bí nuqsani, wàthuluthun àti oṣù díẹ̀ tí ò pọ́dún, tí ń jẹ́ ìdá kan nínú ìdá mẹ́ta ọdún kan, ìyẹn kọ́tà oṣù 4 kọ́hún. Anabi di ọmọ ọdún 2 ó lé lóṣù 4 ni bàbá rẹ̀ kú. Wàkìlà bí nuqsani, àwọn kan ní ò tó bẹ́ẹ̀ rárá, à ń kọ́dìrìdà, kò tiẹ̀ tó bẹ́ẹ̀, bàbá rẹ̀ ń bẹ ní Ẹ anabi ń bẹ nínú oyún ni bàbá rẹ̀ ti jáde láyé. Bal sahaka na hamula, ọlálàáfíà nínú àwọn ẹgbàá wa hadith mi pé nígbà tó ń bẹ nínú oyún rẹ̀ ni bàbá rẹ̀ kú. Wa rada'atihu hina kana tifula. Anabi sallallahu alayhi wa sallam, bàbá rẹ̀ ti fayé lẹ̀ nígbà tí ń bẹ ní kékeré àbí nígbà tí ń bẹ nínú oyún. Èyí tí ń túmọ̀ sí pé Abdullahi tó jẹ́ bàbá anabi kò ṣe nǹkan míì láyé mọ́ nígbà tí ó ti bí anabi sallallahu alayhi wa sallam. Kò fẹ́ yàwó míì, kò bímọ míì, wọ́n lóyún méjì, oyún kan náà ni wọ́n ní. Ìyá anabi sallallahu alayhi wa sallam náà, à ń bọ̀ wá sọ bóun náà ṣe kú. Òun náà bímọ míì lé anabi sallallahu alayhi wa sallam, kò tiẹ̀ rí márì látìgbà tí ọkọ rẹ̀ ti kú. Kò pẹ́ lòun náà fàyè lẹ̀. Tọ́fẹ́ jọ́ dàbí ìgbà pé àfi bí ìgbà pé àti bàbá anabi àti ìyá anabi àníṣe mi ìta ara wọn láyé tọ́ta ayọ̀ kankan wá bí Muhammadu kan fàyè lẹ̀ sallallahu alayhi wa sallam. Ọgbọ́n wo ni wọ́n bẹ ń bi ká anabi ó dàgbà lọ́mọ òrukàn? Ọgbọ́n wo ló yẹ kí èmi náà dìmú ń bẹ̀, kí wọn náà dìmú ń bẹ̀, pé bó ló ṣe ṣayé rẹ tọ́mọ dìpẹ́ǹdì lórí gbogbo èèyàn gbogbo gbà ẹ pé mo fẹ́ ṣayé, mo fẹ́ kàwé, mo fẹ́ kẹ́kọ̀ọ́, mo fẹ́ márì, mo fẹ́, àfi kó dìpẹ́ǹdì lórí àpò àwọn èèyàn, àfi kó dìpẹ́ǹdì lórí bàbá tó bí ọ, ìyá tó bí ọ, kó máa fowó kọ́ wọn ṣe fáàrí káàkiri. Kí lè tọ́lọ̀ ń gbé ọ̀rọ̀ ànábì gba pé kọjọ́ mọ òrukàn, kọ́mọ̀ sí bàbá tó fẹ́ dìpẹ́ǹdì lé lérí, ìyá tí ó dìpẹ́ǹdì lé lérí náà kékeré lọ́wọ́ àti fàyè lẹ̀, ó wá dàgbà lọ́mọ òrukàn. Kí ni lẹ́sìn tí ń bẹ ń bẹ? Kí lóye tí ń bẹ ń bẹ? Ìyẹn jẹ́bi tí a ti mọ̀ tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́n fún wa lẹ́mìí, kó fún wa ní àlàáfíà, ọlá títóbi Ọlọ́run àtàánú rẹ̀. Allahumma salli ala sayyidina Muhammadin salatan tunajjina biha min jami'il ahwali wal afat, wa taqdi lana biha jami'al hajat, wa tutahhiruna biha min jami'i sayyiati, wa tarfa'una biha 'indaka ala darajati, wa tuballighuna biha aqsa al-ghayat min jami'il khayrati fil hayati wa ba'da al-mamat. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.